Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ǹjẹ́ presidency ṣóun ní ìṣòro àwa Nàìjíríà ni? Ṣé presidency ṣóun ní ìṣòro àwa ọmọ Yorùbá ni? Ìdáhùn yẹn pẹ̀lú gbogbo findings mi, ó fi hàn dájú wípé presidency kọ́ ni ìṣòro wa ní ilẹ̀ Yorùbá. Kì í ṣe presidency ló kàn wá kàn. Tẹ́ bá wo ìpìlẹ̀ tó fi gbé Nàìjíríà kalẹ̀, ẹ̀yin tẹ́ bá ní àròjinlẹ̀, tẹ́ ní òye ní òtítọ́ àti òdodo, tẹ́ bá jókòó, tẹ́ rò ó sí ọ̀tún sí òsì, ẹ̀ discover pé kì í ṣe presidency ní ìṣòro ilẹ̀ Yorùbá. Ìdí tí mo fi sọ eléyìí ni pé ọ̀pọ̀lọpọ̀ wa, pàápàá jùlọ àwa youth, la ṣe ń pariwo pé let Yorùbá be the president. Mo tún wá rí fi eléyìí rí fà sí bàbá àgbàyà tó wà ní Minna tó sọ wípé kán support Ọ̀ṣínbàjò. Ẹjọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ta ló Ọ̀ṣínbàjò? Ṣé ọmọ Yorùbá ló Ọ̀ṣínbàjò ni tàbí ẹrú Fúlàní? Màmá mi Fọlákẹ́ Adékúnlé, kò ní bàjẹ́ fún yín. Ẹni bá ní kẹ́ ẹ kú kó máa nìṣódè yín. Tẹ́ bá lo 120, ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìkọjá yìí ni ká sọ pé 150. Ṣé ọmọ Yorùbá ní Ọ̀ṣínbàjò ni tàbí ẹrú Fúlàní? Ẹ jẹ́ ká ní àròjinlẹ̀. Ṣé rí ìdí tí mo fi wá sọ̀rọ̀ yẹn ni wípé ọ̀pọ̀lọpọ̀ wa la ṣáà dúró lórí pé ẹ jẹ́ kẹ́nìkan ṣe president, either Tinubu or Fáyẹmí or Ọ̀ṣínbàjò or Ọ̀ṣíntòtò, whatever tẹ́ bá fẹ́ pe orúkọ yẹn. But the question is this: ṣé presidency ní ìṣòro wa ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí? Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Nínú findings tèmi tẹ́yìn gan dẹ̀ mọ̀, kò sírú ìjọba tẹ́ fẹ́ ṣe, either democracy or through federalism tẹ́ ẹ̀ ń pariwo, kò sí irú ìjọba tẹ́ ẹ lè ṣe, ẹ lè gbọ́ra yín yé láéláé. Nàìjíríà ò lè dáa, kò lè tòrò fún ìdí méjì kan ọ̀ kí tẹ̀sán pé ẹyọ̀kan ẹyọ̀kan yẹn kàn gbọ́mọpọ̀ tó pọ̀ ni. Ìdí kan yẹn ni wípé a kì í ṣorílẹ̀-èdè kan. We are never a single nation. Àwọn bàbá yẹn ti sọ wọ́n ní Nàìjíríà is a country of many nations. Níwọ̀n ìgbà tó jẹ́ wípé àṣà, ìṣe, èrò àwa ọmọ Yorùbá tó bá yàtọ̀ sí ti àwọn Fúlàní àti Haúsá, àlejò Nàìjíríà ò lè dáa. Níwọ̀n ìgbà tí àṣà àti ìṣe àti èrò àwọn Fúlàní àti Haúsá tó bá yàtọ̀ sí ti Ìgbò, mo ń guarantee yín wípé Nàìjíríà ò lè dáa láéláé. Níwọ̀n ìgbà tí Ìgbò àti àwọn èèyàn wọn tó ní àṣà tiwọn, tí wọ́n ní ètò, tí wọ́n ní gbogbo nǹkan tiwọn tí ò dẹ̀ papọ̀ pẹ̀lú ìran Yorùbá, máa guarantee yín wípé kò sí ọjọ́ náà tí Yorùbá, tí Nàìjíríà tó lè dáa. The best solution ní gbogbo wa ti ń tẹnumọ́ yìí náà, total disintegration of Nigeria. Kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kò mú jà dání. That is the solution. I will continue. Jésù òun ṣọmọ Nàìjíríà, Jésù òun ṣọmọ Yorùbá, Jésù òun ṣọmọ Fúlàní, kì í dẹ̀ ń ṣọmọ Ìgbò. So therefore, tó bá jẹ́ pọ́mọ Yorùbá ni tàbí ọmọ Haúsá tàbí Fúlàní tàbí Ìgbò, àbá sọ pé ká lọ wá Jésù wá, ká lọ rent Jésù wípé Jésù ọmọ Màríà, dákun wá ṣèjọba wa ní Nàìjíríà, bóyá ó tiẹ̀ máa dáa. Ṣùgbọ́n máa guarantee wípé tí Jésù bá jẹ́ ọmọ Nàìjíríà, tó jẹ́ ọmọ ẹ̀yà kankan ní Nàìjíríà, tó dẹ̀ ṣèjọba, máa guarantee wípé Nàìjíríà ò lè dá, ó máa worst sí ni. For example, wọn ò tí ì bí àwa ńgbà tó Ọbásanjọ́ ṣèjọba àkọ́kọ́, ṣùgbọ́n wọ́n fi dá mi lójú pé ńgbà tó Ọbásanjọ́ ṣèjọba, As military head, àwọn èèyàn pariwo, ó lé o, ó burú o, ó ṣe o, ó mọ̀ o. Ó gbéjọba, wọ́n ní tó bá gbé fún Ṣàgàrí, ìgbà yẹn ló tó máa dáa. Ó gbé fún Ṣàgàrí. Ńgbà Ṣàgàrí débẹ̀, ó worst times 20, ó tún worst sí. Àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní ṣàpè fún Ṣàgàrí, olórí burúkú ẹ, ó wá bà nǹkan jẹ́, ó rú gbogbo ẹ̀, ó dàrú, kò ṣe kò mọ̀. Bí eré bí àwàdà, àwọn military tún wọlé, àwọn daddy wa bóbù, wọ́n tún wọlé, wọ́n take over. Nígbà dẹ̀ take over tán kọ́, wọ́n ní bóyá ìgbà tó ti take over yẹn, bóyá things go better. Things now worse times 50. Náírà tó jẹ́ bíi ₦1 to dollar nígbà yẹn, ó di ₦1 to bíi ₦3 or ₦4 or ₦5. Gbogbo nǹkan worst, bread rice, oúnjẹ rice, gbogbo ẹ̀ tún worst. I'm talking of 1983. Ngbà tún ṣe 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 ṣe, wọ́n tún ní tí ó bá lọ, tẹ́lòmíì wọlé, ó máa dùn, ó máa da, ó máa ṣe. Ìyẹn tún lọ, Babangida tún come in. Kí ni Babangida wọlé fún? Ó tún wá ó wá wó wá, ó wó, ó wó. Ńgbà ó dẹ̀ wá wó, everybody tún sọ̀rọ̀, Babangida must go, he must go, Baba Maradona must go, Maradona must this. Maradona tún ṣe ṣe ṣe, ó gbé fún Ṣónẹ́kàn. Ṣónẹ́kàn tiẹ̀ lóṣù bíi mélòó kan bẹ́ẹ̀, wọ́n lè dànù. Wọ́n ní ìwọ tiẹ̀ mọ̀jọba ń tiẹ̀, get out, máa lọ. Ọ̀gágun Sani Abacha wọlé. Ńgbà Sani Abacha wọlé, ọ̀pọ̀lọpọ̀ ló kú dànù, èyí tán sin láàyè, èyí tán yìnbọn pa, èyí tán fún ní poison jẹ, èyí tán hang and many others. Ẹ tún fi gbé bọnú, Ọlọ́run o, báwa mú Sani Abacha lọ, báwa ṣe eléyìí, báwa ṣe tọ̀hún. Ìyẹn tún ṣe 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 ṣe, Ọlọ́run tún gbọ̀nà àrà, ó mú Sani Abacha lọ. Ẹ má jẹ́ ká parọ́ fún yín, àkókò táyé Abacha kọ pé òun fẹ́ lọ ló lọ. Tí ò bá sí ní àkọọ́lẹ̀ pé Abacha máa kú lásìkò yẹn, kò ní kú. Ẹ bá lugimọ́, kò ní kú. Ẹ bá fún ní poison jẹ, kò ní kú. Ó ti kọ́ ni, àkọọ́lẹ̀ ni that it is time ẹ̀. Nínú àwọn military training, ó máa ń wà nínú military training wípé if you run for death, death will come for you. Ọjọ́ tó bá kọ́ pé o máa kú, ò bá jòkó sínú ihò ilẹ̀, wàá kú. Ò bá pamọ́ sínú omi, wàá kú. Ò bá wà lófurufú, wàá kú. Ọjọ́ tó bá kọ́ ni. So Abacha ṣáà ṣe tiẹ̀, ó tún lọ. Àwọn èèyàn tún fẹ̀rín sẹ́nu, ee, Ọlọ́run ó ṣe o, another person go come, another person come. Ẹni tó come yẹn, ó lọ ọdún kan àbí bíi méjì, mẹ́ta, mẹ́rin. Gbogbo ọdún tó tún lò, èpè lẹ́tún fi sìn ín. Nǹkan worse o, gbogbo ẹ̀ bàjẹ́ o, ó ṣe àfi tí democracy bá padà is the best solution. Democracy dé, Ọbásanjọ́ wọlé. Kí ló gbẹ̀yìn ẹ̀? Ayé Ọbásanjọ́ ò dáa, èèyàn burúkú, kò súnmọ́, kò ṣe. Ọbásanjọ́ lọ, ó hand over fún Yar'Adua. Yar'Adua lò ọdún bíi 2, kò rójú ráyè ṣèjọba. Nínú ọdún 2 yẹn, ẹ̀ lè sọ pé gbádùn ẹ̀. Àwọn ẹ̀yin kan lè máa sọ pé ó gbìyànjú, ó ṣe, ó mọ̀. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé kò rójú ráyè ara ẹ̀ gan ni. Yar'Adua náà pure Fúlàní tó yẹ pé rójú ráyè ara ẹ̀ ni ẹ̀ gbádùn. Ìgbà yẹn lẹ́ máa mọ̀ pé yes, khaki no be leather. Ọ̀pọ̀ gbogbo ẹ̀, Yar'Adua lọ, Jonathan wọlé, èpè lẹ́fi sí Jonathan kúrò bẹ́ẹ̀. Àti Jonathan bá lọ, tí Buhari dé, ìjọba máa dùn, ní Nàìjíríà máa dáa. Buhari ti wọlé, ẹ̀rí pé Nàìjíríà dẹ̀ ti wá dáa látọdún yẹn wá. Ṣe bẹ́ẹ̀ ni pé ó ti dáa báyìí? Kí nìdí tí ò fi dáa ni wípé ìpìlẹ̀ ò dáa. Tí ìpìlẹ̀ ò bá dáa, báwo lẹ ṣe expect pé kórí ó dáa? Kò lè dáa, because in tó bàjẹ́, ó ti bàjẹ́. Ẹ má jẹ́ ká parọ́ fúnra. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò mi, tẹ́ ẹ sì ń sọ pé ẹ jẹ́ ká gbìyànjú wò bóyá tọmọ Yorùbá bá ṣe president is, I am telling you this categorically, authoritatively, that presidency is not our problem in Yoruba land. Presidency is not our problem until tí oníkálukú, tí ẹ̀yà kọ̀ọ̀kan tó bá dúró sí àyè ara tiẹ̀ kan ṣèjọba wọn. Tí ì bá ṣe pé ẹ̀yin Yorùbá ẹ mọ òótọ́, ẹ̀ kàn fẹ́ sọ ni. And I'm referring to ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bíi leaders nínú ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ mọ òótọ́, tẹ́ ẹ sì dúró lórí irọ́. Tí ì bá ṣe pé ẹ fẹ́ ní àròjinlẹ̀ ni, ó yẹ kẹ́yìn gan mọ̀ yìí pé ah, Àwọn tó amalgamate wa papọ̀ gan-an, ìjọba tó ń ṣe lọ́dọ̀ wọn, ìjọba oníkálukú ṣe tiẹ̀ ní. Ìjọba ṣe tiẹ̀, kémi ṣe tèmi ní. Scotland kò disturb England, England ò disturb Ireland, Ireland ò disturb Wales. Oníkálukú ń ṣe tiẹ̀ ní. Wọ́n lówó tiwọn, wọ́n ní national anthem tiwọn lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n ní national team lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n ní minister tiwọn, everything wọn lọ́tọ̀ọ̀tọ̀. What are you talking? Àwọn dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ̀yin dẹ̀ wà ń bí, wọ́n dẹ̀ mórí yín sínú odó, wọn ń gun ipò, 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 ipò. Ìran díran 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 àwọn ọmọ yín, wọ́n ń kórí wọn sínú odó, wọn ń gun, wọ́n fi ń ṣọlá, wọ́n fi ń sọ̀rọ̀. My fellow ọmọ Yorùbá, tó bá wù yín kẹ́ ẹ gbọ́, I am telling you this categorically wípé presidency kan ló kàn wá kàn. Ẹ jẹ́ ká jà ká bọ́ lóko ẹrú, ká jìjà òmìnira. Ẹ nídìí àti bẹ́nikẹ́ni pín presidency ìran Yorùbá. Yorùbá is a big nation. Ẹ jẹ́ ká dúró láyé ara wa, kọ́mọ Yorùbá ṣe president. Tọ́mọ Abẹ́òkúta bá jẹ́ president Yorùbá nation àbí Odùduwà nation, èdè tó bá sọ màá gbọ́ yẹn. Ọmọ Ẹ̀gbá o, bí Jẹ́bù bá ṣe president Nàìjíríà, èdè tó bá sọ màá gbọ́. Gbọ́dẹ̀ Jẹ́kọ̀ọ́ ló ṣe president Nàìjíríà yìí, ṣé ẹ̀yin náà mọ̀ pé mi máa gbọ́, mi máa gbọ́ ni? Kò sí àjọ máa gbé dé ara wa ni. Kọ́ bá dẹ̀ ṣèkìtì ni ìmọ̀ ìmọ̀ wí máa gbọ́. Kí làwọn fi ń tanra wa? Kí ni gbogbo story? In tó bá sọ máa gbọ́, in tí n bá sọ á gbọ́. Àjọ mọlé ara wa, máa mọlé bàbá ẹ̀, máa mọlé ìyá ẹ̀. Ṣé mo mọlé bàbá Tinubu ẹ̀, Buhari ni? Mo mọlé bàbá any one of them ni? Àti Babangida tó ń pariwo, did I know his father's house? But tó bá ṣe ọmọ Yorùbá lájọ ń ṣèjọba, àwádìí àmọ́délé mọ̀rọ́bà ń gbà tá a bá tẹ̀ ti fi ìpìlẹ̀ orílẹ̀-èdè wa lélẹ̀ lórí òtítọ́. Kí ló fẹ́ máa wádìí ẹ̀ fún? Tó jẹ́ pé ẹni tó fẹ́ wá ṣe president, ẹ ti ṣe research yín lórí ẹ̀, ẹ rí i pé olótìtọ́ èèyàn ni, straightforward person, very disciplined. Ẹ ti wádìí ẹ̀, kò ń so nínàkúnà, ẹni tó ní ọkàn bíi ti Ọlọ́run ni lẹ fi ṣe president yín. So what are you talking? So nípa bẹ́ẹ̀ ńkọ́, ẹ wà rí pé orílẹ̀-èdè yẹn tán fi òtítọ́ pinlẹ̀ ẹ̀, àwa máa grow rapidly, a máa lọ, a máa lọ, a máa lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fi irọ́ pinlẹ̀ ẹ̀, ẹ̀ ń tanra yín jẹ ní, kò sí tẹ́ ẹ lè ṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.